Lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní ìpàdé àwọn alákòóso àti àgbààgbà orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ń pè ní Council of State Meeting, ló wáyé ní ilé ìjọba Nàìjíríà l'Àbújá, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa, tó sì jẹ́ pé nínú ìpàdé náà ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága ni yóò ti ṣàkóso ìpàdé ọ̀hún. Ṣùgbọ́n nínú ìpàdé ọ̀hún ìní àwọn bíi mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Attorney General of the Federation, gbọ́dọ̀ wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ààrẹ àti olórí orílẹ̀‐èdè tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀. Bákan náà, gbogbo àwọn ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́wọ́lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ wà ńbẹ̀. Àwọn adájọ́ àgbà orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀, àwọn náà gbọ́dọ̀ wà ńbẹ̀, àti ètò wà nípò báyìí. Bẹ́ẹ̀ tún ni gbogbo àwọn tí wọ́n ti díje, àwọn tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí àwọn náà, tí àwọn náà tí wọ́n tún gbọ́dọ̀ wà níbẹ̀. Tó sì jẹ́ pé ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, òun gan ni ìpàdé ọ̀hún ènìyàn wáyé, níbi tí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹni tí ó di alága àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, èyí tí wọ́n padà fòǹtẹ̀lù Ọ̀jọ̀gbọ́n Joash Òjó Àmúpìtàn lọ́jọ́ Thursday. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ̀rọ̀ nípa ètò ààbò Nàìjíríà ṣá o, nítorí pé ìpàdé náà ó jẹ́ ìpàdé tí ó gba àwọn ààrẹ tẹ́lẹ̀ àti olórí orílẹ̀-èdè yìí tí wọ́n gbọ́dọ̀ wà. Ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé àwọn olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ àti ààrẹ tẹ́lẹ̀ tó wà láyé, àwọn níbi ajagunfẹ̀yìntì Yakubu Gowon, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti Ọ̀mọ̀wé Goodluck Jonathan. Ṣùgbọ́n nínú ìpàdé náà, àwọn tó yọjú tó sì jẹ́ pé lótorí ẹ̀rọ ayélujára ni wọ́n ti darapọ̀ mọ́ ìpàdé náà, àwọn ní Babangida àti Abubakar Abdulsalam, táwọn méjèèjì wà ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger. Àwọn ló darapọ̀ látòrí ẹ̀rọ ayélujára láti kópa nínú ìpàdé ọ̀hún, tí kò sì sẹ́ni tó rí Yakubu Gowon, Ọbásanjọ́ àti Goodluck Jonathan níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Gowon kì í ṣe pé òun bá ìjọba Tinubu bínú ìní ò ṣe lọ, nítorí pé gbogbo èèyàn mọ̀ wípé gbogbo ẹni tó bá ti wà níjọba ní Gowon ló ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Ọbásanjọ́ ò mọ̀ọ́mọ̀ lọ ni. Ẹ rántí pé lóṣù kẹjọ ọdún tó kọjá tí Tinubu pe ìpàdé irú eléyìí àkọ́kọ́ látìgbà tó ti gbàjọba, Ọbásanjọ́ ò lọ́nà. Bẹ́ẹ̀ lágbókè àbá náà ó ti pinnu pé òun ò ní lọ síbi ìpàdé náà títí tí ìjọba Tinubu yóò fi tán, àfi bó bá fẹ́ dìbò ọdún 2027 tán, dìbò tán, tí ìbò náà tí ó wá fẹ́ di oníwàhálà tàbí tí ó ti lé Tinubu kúrò, wọ́n lè ní Ọbásanjọ́ pinnu pé òun yóò lọ. Ní ti Jonathan, a gbọ́ pé nítorí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lórí pé bóyá yóò díje du ipò ààrẹ lọ́dún 2027 tàbí bẹ́ẹ̀ kọ́, èyí tó jẹ́ kí iléeṣẹ́ ààrẹ kan sọ̀kò ọ̀rọ̀ lù ú pé irú ẹ̀kọ́ ni yóò di Tinubu lọ́wọ́ láti ṣe sáà kejì ńlá gbọ́ pé ó fa Jonathan sẹ́yìn láti lọ síbi ìpàdé yìí, tó sì jẹ́ pé ìdí rèé tí wọ́n fi lóhùn àti Ọbásanjọ́ wọn ò fi lọ sínú ìpàdé Council of State Meeting ti ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀.